Rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ọmọ àlè ní tẹ́ bá ṣe Yorùbá Nation. Ṣe family ẹ̀ ló fẹ́ gba Yorùbá Nation fún?
Ẹni ó bá ní ẹ ṣe Yorùbá Nation kò ní yẹ.
Látọjọ́ tí Fúlàní ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pààyàn sínú oko, ẹ dárúkọ family Sunday Igboho tí wọ́n pa sínú oko. Ọmọ àlè ní tẹ́ bá ṣe Yorùbá Nation.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ mà tún kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọ bí àgbàlagbà bá sọ àgbàdo mọ́dì, yóò padà di aláwàdà ẹdìyẹ ni. Bá a bá sọ pé àṣògùn kà mọ́, ẹni tí ó jẹ́wọ́ ò mà ní gbọ́. Afa Akeem ó fárígá, ó falẹ̀ ya gan tààrà. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin tẹ́ ti wo fídíò wa tó ti jáde lórí ìkànnì BGI TV tá wà yìí, Afa Akeem, gbogbo alámọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, a jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni, wọ́n sì ń ṣe dáadáa tí gbogbo wa ń gbọ́. Bàbá yìí fìbínú sọ̀rọ̀ gan-an, wọ́n pe Aláàfin ṣàkíyèsí gan-an. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ báláàfin ṣe sọ pé àwọn bínú sí Ìgbòho pẹ̀lú nǹkan tó lọ sọ nílùú Ifẹ̀. Nínú presentation mi láàárọ̀ yìí, ẹni tó bá ti gbọ́, tó bá ti wo fídíò yẹn, ẹ rí i pé mo sọ ń bẹ̀ pé láéláé Ìgbòho kò jẹ́ yájú sí Aláàfin. Àmọ́ oríkì ìlú wọn, oríkì ìlú àwọn Ìgbòho, òun náà ni ládéládé ládé. Ẹ o, bàbá Akeem yìí, wọ́n jáde, àfa Akeem jáde, wọ́n sì fìbínú sọ̀rọ̀ gan púpọ̀ lórí ọ̀rọ̀ ìwà tí Aláàfin wù. Kódà nǹkan kan tó wá yà mí lẹ́nu tí mo gbọ́ lẹ́nu àfa Akeem yìí o, ohun tí mo gbọ́ ni pé wọ́n tiẹ̀ wá láwọn ọmọ Ọ̀yọ́ sọ pé nítorí tí Ìgbòho sọ yẹn, wọ́n láwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ọ̀rọ̀ yẹn pa mí lẹ́rìn gan-an. Èyí tí mo dẹ̀ ń bẹ̀bẹ̀ fún rèé nínú program tí mo ṣe láàárọ̀ yìí wípé tó bá kú jẹ́ pé ká kú fi Yorùbá Nation sílẹ̀ fún wọn, káwa tá a wà ní káàárọ̀ òjìrè gba ká dá jìjà fún káàárọ̀ òjìrè tiwa. Ṣùgbọ́n nǹkan tá à ń bẹ̀bẹ̀ fún ni pé kán jẹ́ kí gbogbo àjọ kọ́mọlúbọ̀, kájọ ṣe papọ̀ kó lè dìkan náà. Àmọ́ tán láwọn ọmọ Ọ̀yọ́ tó sọ yìí, ó yà mí lẹ́nu o. Ṣé pẹ̀lú gbogbo ohun tí Ìgbòho ṣe fún Ọ̀yọ́ State generally, àgàgà àwọn Ìbàràpá, ṣó yẹ kárẹ́ nìkan láti Ọ̀yọ́ State kó tiẹ̀ tó máa bẹnu àtẹ̀lù Sunday Ìgbòho náà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Well, ẹ má jẹ́ gbà wá lásìkò púpọ̀, ẹ má jẹ́ gbà wá lákòókò púpọ̀. Ẹ jẹ́ a jọ lọ gbọ́ nǹkan tí àáfàá Akeem tí wọ́n sọ. Kódà wọ́n pe àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pàápàá, wọ́n pè wá ṣàkíyèsí wípé ká fi àwọn méjèèjì sílẹ̀, àtọ̀ọ̀ní àti Aláàfin, ká jẹ́ kí wọ́n ṣe ayé wọn. Ọ̀dọ́ lórí ìyẹn, èsì tèmi lè fún àáfàá Akeem ni pé kò sẹ́nikẹ́ni tó ń kọwọ́ bọ ejò lójú, kò sẹ́nikẹ́ni tó ní kí Aláàfin má lògbà tiwọn àbí kí Ọ̀ọ̀ni má lògbà tiwọn. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé ẹ bá wa bá Aláàfin kan jèbù rẹ̀, kí wọ́n yé bínú sódì, kí wọ́n yé fún gbogbo èèyàn lésì. Ajé òbíire hàn yìí, ajé òbíire hàn hàn, níjọ́ wo ni wọ́n tó fẹ́ ṣe yẹn gbà? Ohun tá à ń fẹ́ oníkílẹ̀ Yorùbá kó gba òmìnira, kí gbogbo àwọn ọba ládéládé ládé yìí, kí gbogbo wọn pátá, kí wọ́n bá wa jà fún ilẹ̀ Yorùbá láti gba òmìnira. Ohun tó ní kálukú wa fẹ́ rèé. Mọ́mì wa, daddy wa, bọ́dá mi àtàntì mi, ẹ jẹ́ àjọ gbé pèkù kájọ gbọ́ nǹkan tí àáfàá Akeem tí wọ́n sọ. Ọ̀rọ̀ náà rèé, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹni tó burú jù, tó burú jù nílẹ̀ Yorùbá, tó burú fún ọmọ Yorùbá jù, òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ olóore ọmọ Yorùbá, ẹni tọ́lọ́run bá ṣe ní olóore fún wa, a máa ń tọwọ́ bọ̀ lójú ni. Ẹni ọba jí aláàánú nílẹ̀ Yorùbá lọ́mọ Yorùbá máa ń fọwọ́ gún lójú. Kí ni Sunday Igboho sọ? Táwọn kan, táwọn ará Ọ̀yọ́ kan kóra wọn jọ tán láwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Ah.
Ọmọ àlè ní tẹ́ ẹ bá ṣe Yorùbá Nation. Ṣe Ìgbòho, ṣe family ẹ̀ ló fẹ́ gba Yorùbá Nation fún? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ yẹn, tẹ́ ẹ ní ẹ ṣe Yorùbá Nation mọ́ o, ẹ ṣe Yorùbá Nation, ọmọ àlè ní tẹ́ ẹ bá ṣe Yorùbá Nation. Ọmọ àlè ní tẹ́ ẹ bá ṣe Yorùbá Nation. Ṣe látọjọ́ tí Fúlàní ti ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń pààyàn sínú oko, ẹ dárúkọ family Sunday Igboho tí wọ́n pa sínú oko. Family Sunday Igboho mélòó ni Fúlàní jí gbé? Family Sunday Igboho mélòó ni làwọn herdsmen ni wọ́n pa sínú oko? Ẹ yé tanra yín. Ṣe Sunday Igboho tí tó ń wọnú igbó káàkiri fún Fúlàní lọ bá Fúlàní, ṣé mi ẹ dákun, ṣé ọ̀ràn ni kéèyàn fẹ́ràn ẹ̀yà rẹ̀? Sunday Igboho kì í ṣe tọ̀yọ́ nìkan, mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ọlọ́run gbé Sunday Igboho kalẹ̀ fún gbogbo tí ń jẹ́ ìran Yorùbá ni, kì í ṣe ìran Ọ̀yọ́ nìkan. Èèyàn lọ sífẹ̀, sífẹ̀ ni Sunday Igboho kọ́kọ́ lọ ni. Gbogbo tí ń jẹ́ ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni Sunday Igboho yà. Nígbà tí Sunday Igboho wá sí ọ̀dọ̀ Aláàfin, wọn àjẹ́ kán ṣe fídíò náà o. Bóyá lójú èèyàn márùn lọ tálàáfin aláò láti wọ ọ̀dọ̀ rẹ̀, ọ̀dẹ̀ nìkan gba fóònù everybody, ẹnìkan kò gbọdọ̀ ṣe fídíò, wọ́n jẹ́ kán ṣe fídíò. Ṣùgbọ́n pé Aláàfin tiẹ̀ gbà wọ́n láàyè, kábíyèsí fún Aláàfin, Ọlọ́run jẹ́ mi wọn ogun, Ọlọ́run jẹ́ mi bàbá wa kábíyèsí Aláàfin ogun. Ṣùgbọ́n fún pé Sunday Igboho lọ sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wa kábíyèsí Ọọ̀ni gùn, kádé ọpẹ́ lórí wọn, kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, kérùkẹ̀rẹ̀ kó di ọkíní lọ́wọ́ bàbá kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Ẹ wo àpọ́nlé àti iyì tí wọ́n ṣe fún ọmọ aládìkún. Ẹ wo iyì, ẹ wo àpọ́nlé, wọ́n mọ rírì, wọ́n dẹ̀ mọ ipa takuntakun àti ìyà tí Sunday Igboho jẹ. Wọ́n mọ ìyà tí Sunday Igboho jẹ nítorí ilẹ̀ Yorùbá. Ṣé ọmọ rẹ̀ ló fẹ́ gba freedom fún ni? Ṣé family rẹ̀ nìkan ló fẹ́ gba freedom fún ni? Wọ́n bà dúkìá èèyàn jẹ́, wọ́n pa ní family ìyá rẹ̀ kú nítorí pé ó ń béèrè fún freedom ilẹ̀ Yorùbá. Ó wá dé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, Sunday Igboho débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kíra rẹ̀ pé ládé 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 o, adé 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 kíni ni adé aládìkún ni wọ́n gbà fún. Ṣé Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ń kíra rẹ̀ ní òkì yẹn ni? Kí ló dé tẹ́ ẹ yà kàná? Kí ló dé tẹ́ ẹ ya ìkànnà? Òkì yẹn ṣégbò ẹsẹ̀ṣẹ̀ ń gbọ́ lẹ́nu Sunday Igboho ni? Ìgbòho ọ̀sẹ̀sẹ̀ máa kíra rẹ̀ ní òkì pé ládé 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 o, adé aládìkún ni wọ́n gbà fún Aláàfin. Ìgbòho ọ̀sẹ̀sẹ̀ máa kíra rẹ̀ ní òkì yẹn. Ó ti pẹ́ tẹ́mi tí máa gbọ́ òkì yẹn lẹ́nu olóyè Sunday Igboho. Ẹni ó bá jẹ́ ọ̀tá Ọlọ́run, ẹni ó bá jẹ́ ọ̀tá Ọlọ́run tàbọ̀ jẹ́ alábòsí ló bá sọ pé olóyè Ìgbòho ọjọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní olóyè Ìgbòho ti ń kíra rẹ̀ ní òkì yẹn. Kì í ṣe ààrẹ òpìtàn. Mo fẹ́ kí ààrẹ òpìtàn ó sọ̀rọ̀ lórí òkì tí olóyè kíra rẹ̀ yẹn. Ṣé òkì yẹn, ṣé àràbù ni àbí lóòótọ́ ni òkì tí wọ́n máa fi kí àwọn fámìlì ìdílé àwọn olóyè Sunday Igboho? Yàtọ̀ sí fámìlì, yàtọ̀ sí ìdílé olóyè Sunday Igboho, ìlú kan ń bẹ ní Ọ̀ṣun State bí ìlú Ifọ̀n, òkì yẹn ó fẹ́ẹ̀ dì same pẹ̀lú òkì tí olóyè Igboho tí wọ́n ń kira wọn. Kí wàá ní bẹ́ẹ̀nbì èèyàn lọ, ó lọ sí ọ̀dọ̀ iwájú Ọọ̀ni of Ifẹ̀, ó kira rẹ̀ ní òkì tí wọ́n máa ń kì wọ́n nínú ilé wọn. So torí pé tí wàá jí ọmọ Ọ̀yọ́, torí pé olóyè Sunday Igboho ti wá láti Ọ̀yọ́ State, torí pé wọ́n ti jẹ́ ọmọ Aláàfin, torí pé wọ́n ti jẹ́ ọmọ Ìgbòho, olóyè ò gbọ́dọ̀ kíra rẹ̀ níwájú ọba mímọ́ ní òkì tí ó jẹ́ òkì ìdílé rẹ̀. Kí ló dé táwọn èèyàn alábòsí náà? Ẹni ẹlẹ́ni sọ̀rọ̀, ẹ wá mú lóhùn, ẹ mú Sunday Igboho lóhùn fún kínní?
Kíni kí ló dé tí ẹ̀yin èèyàn ya ọ̀tá ìlọsíwájú náà? Kí ló dé tó jẹ́ pé ẹni tí ọba fẹ́ fún yín lóúnjẹ lẹ máa gé jẹ náà? Ẹ̀ẹ́dẹ̀ ní agbára kankan, ẹ̀ ní solution kankan tẹ́ ẹ lè provide lórí àwọn herdsmen tí wọ́n ń da àwọn àgbẹ̀ láàmú. Ẹ̀ ní solution kankan tẹ́ ẹ lè provide lórí àwọn kidnappers tí wọ́n ń terrorize oko, tí wọ́n ń terrorize ìgboro. Ẹni tó wá jẹ́ eyín ọ̀kan fún ìran Yorùbá, fún ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé orúkọ rẹ̀ lásán tí wọ́n bá gbọ́ nínú igbó, wọn á máa sá lọ ni. Àwọn dẹ̀dẹ̀rẹ̀ òpònú kan nílùú Ọ̀yọ́ wọn ń kóra wọn jọ, àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Kò ní yẹ́n tẹ́ ẹ bá ṣe Yorùbá Nation. Ṣe èèyàn kan bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe Yorùbá Nation? Tẹ́ ẹ bá ṣe Yorùbá Nation, ẹ ṣe fún family sàn? Ṣe ẹ ṣe fún family mi ni àbẹ ṣe fún family wo? Dẹ̀dẹ̀rẹ̀ ń bẹ lára yín. Ìgbà tẹ́ ẹ ti ń ṣe Yorùbá Nation, kí ni impact yín? Ṣé dúkìá yín náà bàjẹ́? Ṣé ìyá yín ló kú? Kí ni tẹ́ ẹ lose nígbà tẹ́ ẹ ti ń ṣe Yorùbá Nation? Kí ni tẹ́ ẹ lose? Kí lẹ lose? Ìgbòho ló lose. Ìgbòho ló lose, ó lose ẹ̀mí, ó lose property. Èyí wá jáde látẹ̀ní lọ, olóyè Sunday Ìgbòho rí Aláàfin fín. Ṣé Aláàfin ló sọ fún yín pé Sunday Ìgbòho rí àwọn fín? Ṣé Aláàfin ló sọ pé Sunday Ìgbòho rí àwọn fín? Ẹni tó pe olóyè Sunday Ìgbòho pé wọ́n lọ sọ báyìí, wọ́n lọ sọ báyìí, olóyè tún jáde, wọ́n tó clear ara wọn, wọ́n dẹ̀ tó ń bẹ Aláàfin pé àwọn ò tó rí wọn fín. Kí lẹ fẹ́ gbà? Ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ sáfẹ́ dá òtálẹ̀, ẹ sáfẹ́ kí Aláàfin àti bàbá wa Ọ̀ọ̀ni, ẹ fẹ́ káwọn méjèèjì ó ṣe papọ̀. Kí lẹ fẹ́ gbà níbi kí ìyapa ẹnu, kí ká má bára wa ṣe? Kí lẹ fẹ́ gbà níbi ká múra wa lọ́tà? Kí lẹ fẹ́ gbà níbi kí àwọn ọba kan sọra wọn dọ̀tá? Ó jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ti ń jẹ níbi kí lù ó tò, ayé yín ò lè dáa. Ṣùgbọ́n níbi kí lù ó mọ́tò, káwọn lọ́balọ́ba máa bára wọn jà, ibẹ̀ lẹ́yìn tí ń jẹ. Pẹ̀lú ògùn Ọlọ́run, àrọ́mọdọ́mọ yín ò ní jẹ́ èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró nídùú kí àwọn lọ́balọ́ba, kí bàbá wa Ọ̀ọ̀ni àti Aláàfin kán máa jà, kíjà wọn continue, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ rẹ̀, tẹ́ ẹ dúró nídùú káwọn méjèèjì kán máa bára wọn ṣọ̀rẹ́, kán máa bára wọn ṣọ̀tá, ìgbẹ̀yìn yín ò ní dáa, ẹ̀ ní látúbọ̀tán. Fídíò tí mo ṣe níjó ní, tí mo ṣe lórí nígbà tí Sunday Igboho tó ń lọ káàkiri, mo sọ̀rọ̀ yẹn, ó ní àbí fídíò nígbà tí bàbá wa Ọ̀ọ̀ni àti Aláàfin tí wọ́n ní misunderstanding ní ọjọ́ mẹ́ta yìí, tí bàbá wa Aláàfin ńlá tí wọ́n fún wọn ní ultimatum lórí oyè tí wọ́n fi dẹ́yìn kan lọ́la, mọ́ sọ́mọ ní wàhálà tó ṣẹlẹ̀ yìí, ìfàsẹ́yìn ló máa kó bá ilẹ̀ Yorùbá. Mọ́ sọ ìpè ìfàsẹ́yìn ló máa kó bá ilẹ̀ Yorùbá, pé àfi kó lóye Ìgbòho ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé lọ́wọ́, because tí àárín lọ́balọ́ba ọ̀bá ti gún, kò síbi kankan tá à ń lọ. Freedom wa ọmọ ẹ̀ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ọmọ ẹ̀. Ẹni ọba lòun fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, òun náà fi ṣètùtù rẹ̀. Mo sọ nínú fídíò tí mo ṣe níjẹ̀ló nígbà tí Aláàfin àti tí mo rí controversy tí ń ṣẹlẹ̀ láàrin Aláàfin àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Mo ń sọ nínú fídíò yẹn pé àfi kólóyè Ìgbòho ṣe mẹ́dọ̀ kán lè lò lórí ọ̀rọ̀ Yorùbá Nation títí tí àárín àwọn bàbá wa méjèèjì tí ó fi gún. Táàrin wọn ò bá gún, àní ibi tá à ń lọ. We are going nowhere, we are going nowhere, torí pé òye làgbà wò, òye òun làgbà wò. Mo ń sọ nínú fídíò yẹn jò ní níjẹ lò pé nínú tí tó máa fà á tí freedom yẹn fi máa nira fún wa láti gbà ni pé ta ni Sunday Igboho fẹ́ súnmọ́ náà méjèèjì? Tí Sunday Igboho bá súnmọ́ Aláàfin jù, àwọn ará Ifẹ̀, àwọn tí wọ́n jẹ́ ti àwọn ọba, àwọn ibi tí Ifẹ̀ àti tí bàbá wọn Ọọ̀ni ń ṣàkóso lé lórí nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ títí wọn ní tinútinú tìtatìta, wọn ní support Sunday Igboho. Tó bá ti lọ já sí pé olóyè Sunday Igboho ti fì sí ọ̀dọ̀ kábíyèsí Aláàfin jù,
Wọ́n á rí olóyè Sunday Igboho, gbogbo àwọn tí wọ́n jẹ́ alábàáṣe bàbá wọn Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Bí mo ṣe sọ nìyẹn. Mo ní tọ́bọ̀ wá jẹ́ pé bàbá wa Ọọ̀ni ní Sunday Igboho tó wá fi sọ́dọ̀ wọn jù, tí wọ́n fi sọ́dọ̀ wọn jù, mo ní àwọn tí wọ́n jẹ́ àwọn fámìlì Aláàfin àtàwọn àti gbogbo ibi tí Aláàfin jọba lé lórí, gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ bàbá wa Aláàfin àti gbogbo ìlú tí ń bẹ lábẹ́ wọn, àwọn mọ̀ Sunday, àwọn mọ̀ lóye Sunday Igboho lọ́tà. Ẹ̀dá kan sí ò tí wàá ṣẹlẹ̀ báyìí. Olóyè Sunday Igboho ti lọ sí ọ̀dọ̀ bàbá wa Aláàfin o, kò sí wàhálà ń bẹ o, ààrẹ nìkan kan tó mú wọn lówó because wọn jẹ́ ká ṣe fídíò, wọn jẹ́ ká ṣe fídíò. Olóyè wa proceed, wọ́n bẹ̀rẹ̀ sí ní visit gbogbo àwọn lọ́balọ́ba àgbẹjọ́ o. Ṣé kó lóye ọmọ lọ kí bàbá wa Ọọ̀ni ní ẹ ìṣe èèyàn dáadáa? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gọ́ lórí pé ọ̀rẹ́ olóyè sọ̀rọ̀, ẹ ti ń sọ kó sọ̀rọ̀ ni? Ṣé ẹ fẹ́ mú lóhùn tẹ́lẹ̀ ni? Kọ́mọ kíra rẹ̀ mọ́. Bó ṣe wá kíra rẹ̀ nì, ó ti dọ̀tá yín. Ẹ ṣe Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, ẹ ṣe Yorùbá Nation randan randan randan. Ìgbà tẹ́ ẹ ṣe Yorùbá Nation, ta ló mọ kòló yín lọ́yọ̀ọ́? Ìgbà tẹ́ ẹ ṣe Yorùbá Nation, ta ló mọ kòló yín lọ́yọ̀ọ́? Ẹ ṣe ẹ bá àmọ́ ṣe mọ́. Èèyàn kan rẹ pé ṣe Yorùbá Nation tí tó tani tani kẹ́nìbọ̀dì ń pariwo, ṣe family òǹkàlùkù náà fẹ́ gbà fún ni? Ọ̀run yàbọ̀ á máa ṣe tẹnìkan ni, sọ̀run yàbọ̀ á máa ṣe tẹnìkan ni. Ṣe bá family yín náà máa jí gbé? Family olóyè mélòó náà fẹ́ jí gbé? Ṣé ọmọ ẹ̀ náà fẹ́ jí gbé ni àbí ìyàwó ẹ̀? Ẹni tó yẹ pé gbogbo ìyàwó rẹ̀ wọ́n wà ní Germany, àwọn ọmọ rẹ̀ ń bẹ ní Germany. Àwọn òpònú, àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Kò ní yẹ ẹ́ tẹ́ ẹ bá tún ṣe Yorùbá Nation. Wọ́n tiẹ̀ mọ́ wọ́n múnú bí mi. Orí WhatsApp kan ni mo ti ń gbọ́ voice note yẹn, táwọn kan ti kóra wọn jọ tí wọ́n pariwo àwọn o, àwọn ọmọ Ọ̀yọ́ o, àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. That is nonsense. Báwo làwọn yẹn ṣe ń ronú? Kéèyàn má lè ronú straight, kéèyàn má ronú. Ẹ ṣe ẹ dákun, so Yorùbá Nation tá à ń ṣe, torí èèyàn kan la fi ń ṣe. So ẹ fẹ́ gba òmìnira fún ìgbésí ayé yín àti àwọn àrọ́mọdọ́ yẹn mọ́ yín. So torí pé ẹnìkan kíra rẹ̀ yẹn, ẹ ṣe Yorùbá Nation mọ́. Ẹ wo ìrònú, ẹ wo ìrònú àwọn táwọn járọ̀ Ọ̀yọ́ o, àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. To hell with you and your Yorùbá Nation tẹ́lẹ̀ ń ṣe. Olóyè Sunday Igboho lè máa fún ní mọ̀ràn. Táwọn èèyàn yìí ọba ti ṣe dáadáa, ká fi wọ́n lẹ̀, ká máa jí ẹgbẹ́, fi wọ́n lẹ̀, ká máa jí ẹgbẹ́. Nítorí àjà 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 níta níjà lẹ́kú léwu kọ̀tà yìí ẹ̀ ṣe ni. Owó tó máa ná tó máa fi kú kò ní lọ́wọ́ ni. Owó èlò lẹ̀ ń fún? Owó tí kò máa ná tó máa fi kú kò ní lọ́wọ́ ni. Kọ̀tọ̀ náà dárìn ni. Ṣé ẹ gbọ́ pé ṣe Fúlàní threatening Ìgbòho ni? Ṣé olóko kan tí Fúlàní ọjẹ ṣó ń dáko ni? Ṣé Ìgbòho ń dáko ni? Ìgbòho ń gbénu abúlé tẹ̀ ń gbé ni? Ìgbòho ń gbénu abúlé inú oko tẹ̀ ń gbé tó ti ń jí ń gbé yẹn, Ìgbòho ń gbé bẹ̀ ni? Kódà kéèyàn mọ̀ ní làákàyè, kódà. Bàbá wa kábíyèsí Aláàfin, ẹ dákun mọ́ bẹ́ẹ̀ ni aṣáájú ni, ẹ ṣàtúnṣe pẹ̀lú bàbá wa Ọọ̀ni. Ẹ lọ ṣàtúnṣe pẹ̀lú bàbá wa Ọọ̀ni, ẹ parí ìjà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ lọ parí ìjà pẹ̀lú bàbá wa Ọọ̀ni. Ẹ lọ parí ìjà pẹ̀lú bàbá wa Ọọ̀ni. Látọjọ́ tẹ́ ẹ ti jọba láwuyewuye ti ń pọ̀. Bàbá wa kábíyèsí Ọ̀wọ́adé, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn. Gbogbo ọ̀nà táwuyewuye ń gbà wáyé, ẹ ṣàtúnṣe lórí ẹ̀. Ẹni tí ó parí ìjà kí wò ràn já o. Kò sí tẹ́ ẹ jọba lé lórí tójú kẹ́ ẹ túlù ṣe lọ, Ẹ ṣàtúnṣe tó bá fẹ́ bàjẹ́, kí ẹ ṣàtúnṣe tó bá fẹ́ bàjẹ́. Bàbá wọn kábíyèsí Ọ̀nìrìsà, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun. Wọ́n ṣe dáadáa pẹ̀lú olóyè Sunday Igboho, wọ́n ṣe dáadáa, wọ́n fi ìfẹ́ hàn sí olóyè Sunday Igboho. Wọ́n jẹ́ kó yí olóyè Sunday Igboho pé ìyàtọ̀ jẹ́ ọ̀jẹ́ lájẹgbé, a wà pẹ̀lú rẹ, inú wa inú pẹ̀lú gbogbo tó tẹ̀lẹ̀ sí ọ, inú wa ò dùn. Wọ́n fún olóyè, ẹ wo welcome, ẹ wo bá ṣe welcome olóyè pẹ̀lú ọ̀yàyà àti ìtújúká. Wọn fọlóyè wọn fi dá ọlá náà o. Tí wọ́n bá fẹ́ fi olóyè dá ọlá ni, kò yẹ kọ́ ni ó yọjú sí olóyè. Ẹ mọ iye àké àti àdá táwọn èèyàn ti sábà bá wọ̀ ní pẹ̀lú ẹnu lórí social media. Ta ni òbú Ọ̀ọ̀ni? Ta ni òbú Ọ̀ọ̀ni? Àtọmọdé àtàgbà ní ń sá wọn láàké, wọ́n ń sá wọn ládàá pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Olóyè tún wá lọ, wọ́n dẹ̀ tún wẹ́kọ̀mù wọn, wọ́n ṣe dáadáa sí wọn. Olóyè wa wá ní kólóyè ó sọ̀rọ̀, ó wá ń kira rẹ̀. So kíkira rẹ̀ tó wá ń kira rẹ̀ yẹn, ó ti dáràn. Kíkira rẹ̀ tí ń kira rẹ̀ yẹn, etí mo fẹ́ káwọ́ kó wò ni pé ókì tí olóyè ń kira wọn yẹn, ṣé lódodo ni àbírọ́ ni? Àárẹ̀ òpìtàn, ẹ bá wa sọ̀rọ̀ lórí ókì yẹn. Oríkì tí olóyè ń kira wọn yẹn, ṣé lódodo ni àbírọ́ ni? Kí wàá ní kí ni wàhálà tẹ wá sọ ọ̀rọ̀ tí ẹni ẹlẹ́ni sọ, ẹ wá fẹ́ sọ di ọ̀ràn lé, ẹ fẹ́ sọ di ọ̀ràn sí lọ́rùn. Ẹ̀yin ará Ọ̀yọ́ o, ẹ̀yin ò ṣe Yorùbá Nation mọ́ o, to hell with you. Tani ẹni ó bá ní ẹ ṣe Yorùbá Nation kò ní yẹ. Ta ló ta tẹ ṣe èèyàn kan fagídí mo ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀ ni? Àbá sọ fún yín pé Yorùbá Nation tẹ́ táwọn èèyàn bá ṣe Yorùbá Nation, kó ní ká kó jẹ́ orúkọ bàbá rẹ̀, kó ní kálukú jẹ́ orúkọ bàbá rẹ̀. Ọ̀run yabọ̀ kì í ṣe tẹnìkan. Tẹ́ ẹ̀ bá ti wá ṣe Yorùbá Nation mọ́, ṣé o Yorùbá Nation lolóyè fi jẹ́ èèyàn? Ṣé Yorùbá Nation ló sọ olóyè dèèyàn? Ẹni tó ti di èèyàn, ó wá ń kó, ó ń sáré tí kiri, ó ń sáré eyín kiri, ó ti di èèyàn. Ẹ̀ẹ̀mọ́dún tí olóyè ti ń di tó ti ń lo ìjẹ́ èèyàn bọ̀ ni kí Yorùbá Nation tó dé. Àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Ta ló máa lùsì? Ẹ̀yin lẹ máa lùsì. Mẹ̀kúnnù ló máa lùsì. Mẹ̀kúnnù ló máa lùsì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe Yorùbá ni, àwọn bàbá yín náà máa lùsì. Olóyè ò lè lùsì. Pátákì rẹ̀ kọ́ padà Germany, kọ́ lọ́ máa gbé Germany. Kí ló fẹ́ lùsì? Sunday Igboho, he has nothing to lose. Kò ní tó máa lose. Kí ló fẹ́ lose? Gbogbo àwọn ẹbí ẹ̀ ń bẹ ní Germany. Oúnjẹ nírọ̀rùn, mu nírọ̀rùn, kọ́mọ̀ sí sámájú òfin kú ntí ọmọ jẹ, Ọlọ́run ti kó sí lọ́wọ́. Yorùbá Nation, ṣé Yorùbá Nation? Ẹ̀yin lẹ́ẹ̀ máa fi Yorùbá Nation lẹ́ẹ̀ máa fi ń jẹun ní Nàìjíríà yìí. Mo tún sọ, mo tún sọ, èèyàn méjì ní í ṣe Yorùbá Nation Nàìjíríà táwa yìí o. Lẹ́yìn ará Ọ̀yọ́ yẹn tẹ́ ẹ sọ pé ẹ ṣe Yorùbá Nation mọ́, mo ń sọ fún yín lẹ́nìí, èèyàn méjì ní í ṣe Yorùbá Nation ní Nàìjíríà táwa yìí. Ní Nàìjíríà ni o, mi ń sọ lókè òkun o. Gbogbo àwọn tí ń bẹ ní abroad ni wọ́n ń ṣe Yorùbá Nation, ṣùgbọ́n ní Nàìjíríà èèyàn méjì péré ní ṣe Yorùbá Nation. Ẹ máa èèyàn méjì yẹn ni, ṣé kí n dárúkọ wọn? Èèyàn méjì. Ẹni àkọ́kọ́ òní olóyè Sunday Igboho, ẹnì kejì òní gbogbo àwa yòókù, àwa thousands tá a láǹṣe Yorùbá Nation, àwa méjì náà ni. Torí olóyè Sunday Igboho òun ṣe Yorùbá Nation tẹ̀mítẹ̀mí, gbogbo tọ́lọ́run fún ní fi ń ṣe, ṣùgbọ́n gbogbo àwa yòókù, oníkálukú ń ṣe nítorí tí ó jẹ, oníkálukú ń ṣe nítorí tí ó jẹ. Ebi ló lé ẹlòmíì lédi Yorùbá Nation, ebi, torí owó tẹ́lòmíì ó rí Torí pé tábàṣà ti ránṣẹ́, á máa fún lówó oúnjẹ, torí gbà tí ò tí ì ṣe Yorùbá Nation gan, ebi ń pa gbogbo àwọn yòókù. Àdàbí àtó èèyàn kan, gbogbo èèyàn yòókù ti ṣe Yorùbá Nation ní Nàìjíríà táwa yìí, àtó èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho. Ṣùgbọ́n mo wá sọ gbogbo wa di èèyàn kan ṣoṣo, èèyàn kan ṣoṣo ní gbogbo wa. Tí wọ́n bá pa gbogbo wa papọ̀, gbogbo àwọn táwọn náà ṣe Yorùbá Nation, àtó ẹyọ kan, ṣùgbọ́n ká sọ pé ẹyọ kan ni wá. Olóyè Sunday Igboho òun lẹ́nu kejì. Lẹ́yìn rẹ̀, àwọn tí ń bẹ láàbúrò tó ń ṣe Yorùbá Nation, àwọn ni wọ́n ń fowó wọn ṣe. Torí pé ìtọ́jà ń sọ bẹ́ẹ̀ ni pé ẹni tó wà lókè òkun kò wá nǹkan kan mọ́, ó ti ń jẹ níbẹ̀ pẹ̀lú rọrùn, ó ti ń mu níbẹ̀ pẹ̀lú rọrùn, ó ti ń náwó níbẹ̀ pẹ̀lú rọrùn, security ń bẹ níbi tó wà, jíjẹ mímu wọn rọrùn, ó tún wá ń ṣe Yorùbá Nation. Òun gangan ní ń ṣe Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣe Yorùbá Nation Nàìjíríà yìí, tó bá jẹ́ pé lómìn lówó lọ́nu gbogbo àwọn tá à ń ṣe ni, kò ní bá wa ṣe. Àìlówó ló ẹlòmíì lọ́jẹ́ ó máa ṣe Yorùbá Nation. Ẹ̀rí mélòó bí èèyàn mélòó bí olóyè Sunday Igboho ní ṣe Yorùbá Nation? Ẹni olówó lọ bí olóyè Sunday Igboho ní bá wa ṣe. Ìdí nìyẹn tó jẹ́ ọjà sí pé mẹ̀kúnnù ló pọ̀ nínú ẹni tí ń ṣe Yorùbá Nation ní Nàìjíríà. Ọ̀nà àti jẹ́sì lóyún, torí pé torí kóníkálukú ó lè jẹun lọ́jọ́ kọ́pọ̀lọpọ̀ ó máa ṣe Yorùbá Nation ní Nàìjíríà. Kì í ṣe torí pé wọ́n fẹ́ ṣe tẹ̀mítẹ̀mí. Àwọn tí ń ṣe tẹ̀mítẹ̀mí làwọn tí ń bẹ lókè òkun. Àwọn ni wọ́n, torí pé àwọn tí ń bẹ lókè òkun, wọn à ní tó fẹ́ lose, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n náwó, àwọn ni wọ́n ń ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n tí ń bẹ Nàìjíríà, ó ní tí ó lose o. Ẹlòmíín sì ń ṣe torí pé bí ń pa ọfẹ́ máa jẹun. Orí ìdí eléyìí, ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Kò sẹ́ni kankan, kò sí Aláàfin. Olóyè Sunday Igboho kò sí Aláàfin. Ó kiri ara rẹ̀ ni, ó kì í lé wọn sí ni. Ẹ̀yin tẹ́ fẹ́, ẹ̀yin tẹ́ máa ń dá wàhálà lẹ̀ ní kẹ́ ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ ṣọ́ra yín. À ń bẹ lọ́hùn kí Aláàfin àti bàbá wa Ọọ̀ni àti gbogbo àwọn lọ́ba lọ́ba ńlẹ̀ Yorùbá kí wọ́n di ọ̀rẹ́. Ẹ̀rí bí ìjà alálẹ̀, nítorí pé gbogbo àwọn lọ́ba lọ́ba àárín wọn ògún, wọ́n ń gbéra wọn lọ kóòtù lórí àlálẹ̀ ní gbogbo ìgbà. Àwa wa là ń béèrè Yorùbá Nation. Ó láti fẹ́ gba Yorùbá Nation nígbà tí gbogbo àwọn ọba tí wọ́n ń jà sọ̀rọ̀ láti gbà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alhamdulillahi rabbil alamin.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹni tí a bá ti jú fún, àfẹni tí a bá ti jú fún, àfẹni tí a bá gbà láàyè, àfẹni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lẹ́yìn, àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe, bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe, àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi, ọlọ́mọ ṣíkàtà bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn, òyàjá. Kìíní kan ò ní ṣe, kìíní kan ò ní ṣe, gúnugún gbàgẹ̀rúgẹ̀rú lórí asán, kìíní kan ò ní ṣe, lópolówó ẹ̀jẹ̀ bí, lópolówó ẹ̀jẹ̀ bí, inú ń gbéwúrẹ́ ó ń fẹsẹ̀.
Mira jìgì, kùkùté ò mira jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté ò mira jìgì. Ìlà ìka màlà ẹ́ o, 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 ọwọ́ mi bá lè tẹ̀ ẹ́ o, kẹ́ràn ìlà ìka màlà ẹ́ o.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo ànígbà. Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àmì ṣàwádà nù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ, wàá fi ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ. Ṣe mẹ́wàá fún ẹ.
Ayé ṣá málámálá. Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé ilẹ̀ o.
Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o ká sì máa
rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o.